Tó jẹ́ wípé nísìnyí àwọn ọ̀dọ́ tó wà ní ìjọ mímọ́, ó dàbí pé, ẹ má jẹ́ ká bínú, ó dàbí pé tout ni wá.
Good.
Àwa marketable.
Good.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ first class ni wá. Tó bá ní musically, àwa ní first class.
Good. Good.
Àwa la wà lókè.
Good.
Ṣùgbọ́n nísìnyí a ti wà lẹ́yìn pátápátá.
Ee, mi ò fẹ́ gbogbo rómi yìí o. Ẹ fetí sí ọ̀rọ̀ yìí o. Mo gbọ́ sà.
Mo wá ń béèrè question, nígbà tí wọ́n ti mentor ẹ̀yin, tẹ́ ti wà ní level yìí, tẹ́ ti jiná dáadáa, kí ló wá ṣẹlẹ̀ sáwa tó wá jẹ́ wípé a sí níbẹ̀, a bá wọn dọ́gba mọ́?
Good.
Kí ló dé? Kí ló fà á? Now I realize some of them.
Good.
Kí wá ní way forward?
Good. Ṣé
Sir, question mi náà farapẹ́ nǹkan tó sọ yẹn.
ó jọ
Nǹkan tẹ́mi náà fẹ́ bẹ̀rẹ̀ ni pé kí ló dé tó yẹ pé most of àwọn
Akọrin, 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 ṣé kò sí? There should be sanity in the house of God.
Kí ló dé tó yẹ pé most of àwọn ọkùnrin youth these days, tó bá sọ fún wọn pé kó wá ṣe nǹkan kan, is either they request for hot.
Ìfẹ́ sọ.
Wọ́n á request fún nǹkan tó máa wà hardcore pé àwọn fẹ́ mu ọtí, tó bá ti lè ra ọtí fáwọn, àwọn ò ní lùlù, àbáwọn ò ní ṣe gbá, àwọn ò ní ṣe nǹkan kan fún ẹ.
Hallelujah. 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 Ẹ jẹ́ kí let me give a very vivid and sure testimony of Celestial Church. Uncle, I love your answer. I love your question. But ṣèyí máa wọ̀ mí. Hallelujah. Look at this young man. Ẹ wo ọmọkùnrin. He is a product of a marriage of testimony. Ẹ mọ̀ tí mo marriage of testimony yẹn o. Níjọ́ marriage daddy ẹ̀ àti mummy ẹ̀, wọ́n pè ìlú kan ní Nàìjíríà ní Akaka. Ìyáláyà àwọn ọmọ Akaka kò sí bọ́n ṣe lágbára tó. Tó bá kúrò nílùú tó bá lọ́rọ̀ wọn bí ẹ dákó padà wálé. Àfi tó máa fẹ́ bí ẹ̀sìn ó ní délé. Go and ask ministry. Marriage àwọn ilé ló yí Akaka po. Wọ́n parí marriage, akọni fẹ́ jẹun complain. Láìsí ẹ̀kọ́ gbọ́. Wòlíì dìde láàrin akọni, ẹ ò gbọ́dọ̀ fẹnu kan oúnjẹ, iṣẹ́ la wá ṣe. In that town, igi mẹ́ta kan wà mẹ́. Tẹ bá sọ pé ẹ lùlù, sọ̀ní bá gba ijó ní Akaka, gbogbo àwọn ìlú máa kú dànù. In the dark ages of Akaka, Christian churches pọ̀. Ẹ̀mí ìbàlẹ̀ wòlíì yìí, ó ní a máa gé igi. Iwájú igi yẹn ni wọ́n ti máa ṣe party. Máa wọ sẹ̀lẹ̀, sẹ̀lẹ̀ máa ń fihàn, sẹ̀lẹ̀ tó bí àwa, ó máa ń fihàn. A máa gé igi yìí. Àwọn àgbà jókòó sí lọ sọ pé wọ́n wá sọ sórí. Àwọn àgbà yìí wọ́n ní àwọn kan fi àwẹ̀ àtàdúà ṣá igi yẹn níbí. Wọ́n rí àpá ìṣíṣá yẹn, wọ́n ní mẹ́ta kú lójú ẹsẹ̀, ẹyọ kan tó kù ya wèrè sálọ. Àwọn kan wá, wọ́n náà gba Jésù, wọ́n ṣe báyìí. Wòlíì yẹn sọ pé àgbà méje kí wọ́n tú àmùrè ìdí wọn. Gbọ́ ìsọ̀tàn kí wọ́n máa fi iná igi yẹn báyìí. Àmùrè ò gbọ́dọ̀ kàn wọ́n lára. Òun gbọ́ tí mo sọ, kí wọ́n máa fi iná igi yẹn báyìí.
Kò dẹ̀ gbọ́dọ̀ kàn wọ́n lára. Wòlíì tó ṣiṣẹ́ kátó fọ̀, ó ti lọ ní, ó ti fò nípa ẹ̀mí, ó dẹ̀ anchor mọ́ the peak of the tree, the branch of the tree. Ó wá hàn lórí ẹ̀ báyìí. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní igi pa pa pa. Daddy, in 5 minutes, igi yẹn wither látòkè. Àwọn youth Àkàkà dìde, wọ́n sọ pé, "Ah, àmọ́ ibi táwọn tó kù wà." Wọ́n dẹ̀ wọnú igbó lọ, wọ́n dẹ̀ gé àwọn igi yẹn. Nígbà yẹn ni iná NEPA wọ Àkàkà. Nígbà yẹn ni ọ̀nà wọ Àkàkà. Ìjẹ̀bú l'Àkàkà wà wá. Sẹ̀lẹ̀ ni mò ń bá ẹ sọ. Èmi ò sí ní Sẹ̀lẹ̀ tí kò sí nǹkan kan. I grew up in the Sẹ̀lẹ̀ that has stuff. Uncle, let me answer your question. The problem we have is we are mixed up. We have allowed for, oh my God, Numbers 23, ẹ kà ní Sunday, Numbers 23, verse 7, 8, 9. Look at the problem. They want to curse the Israelites. Every way that Balak took Balaam, there was no opportunity. Why? God gave the secret. Verse 7, 8, 9. He took up his parable and said, Yes.
The mountain of the hill, saying, "Come, curse me, Jacob.
Saying, Yes.
Come, defy me, Israel.
Yes.
How shall I curse whom God has whom God has not cursed?
Read with understanding. Jenny, how shall I curse whom God has not cursed?
Or how shall I defy who God has not defied?
Yes.
For the rock I see him, and from the hill I behold him.
From the top of the mountain, I see him. I behold him.
Lo, the people shall dwell alone.
Number one, they shall dwell alone. Number two, God,
And shall not be reckoned among the nations.
they will not be counted amongst the nations. Bàtà kéré. Sẹ̀lẹ̀ ò dàpọ̀ mọ́ ẹni ṣọ̀ṣọ̀. Quote me anyway, Sẹ̀lẹ̀. Every church ló ń sá fún wa. Because we are a sect that cannot be mixed. Am I talking to you? We are a sect that cannot be mixed. They came to Papa, "Come and join us. We are Christian brothers. We are," Papa said, "Shebi we call the same God. But you know you have Ifupa, you have Onde, you have Igbadi. If I put forth my hand to shake you, if I have Igbadi, I will pollute this morning." You get the thing? He said, by the time we begin to handshake, Papa will not shake anybody. Ordinarily, he doesn't stretch forth his hand. Because he said, if this person is having something on him and you shake them, it will distort your own judgment. But you don't know shaking is a free word now. Gboah, Ṣèyí mọ́, gbọ́, Emmanuel, gbọ́. Celestial children, we are too cautious in those days. Ẹ̀mí gan máa ń caution àwọn bàbá wa. Be careful. Don't go this way. But today, we lost caution. Àwọn tó wá ń bí wọn ò bá caution. That boy asked a question that I love. You should request for your message paper. Read and see, go and ask God, is it for me? Ṣé ní ìkómọ tẹ̀lé? Two things ni mistake la máa ń ṣe. Níjọ́ ìkómọ yẹn, nǹkan méjì ló bá wá. Ẹ̀kọ́ kẹkà níjọ́ ìgbà tí ijọ́ mẹ́jọ pé, number one, wọ́n pè ní Jésù. Ìjọ́ mẹ́jọ lè ṣe. Nígbà tí ọjọ́ ìwẹ̀nu Màríà sì pé, mi ò gbàgbé bó ṣe ń ṣe fáwọn àgbàtà kéré.
Ní ọjọ́ ìwẹ̀nùmọ́ yẹn, ìyá ẹ̀ ń bọ̀ wá ṣe àsímọ́. Wọ́n máa wá sọ́nà fún ọmọ yẹn létí ìyá ẹ̀. Ní ilẹ̀ Yorùbá níjọ́ yẹn wọ́n máa wo àkọsẹ̀jáyé ọmọ yẹn. Ní ọjọ́ yẹn ni wọ́n wo àkọsẹ̀jáyé Jésù. Ìjọ ìwọlé yẹn bọ́ sí 41 days. Ó bọ́ sí Thursday. Ẹni tó bá di Sunday. Kí ló ń dé bẹ́ẹ̀? Sunday sí Thursday ó ti di 44 days. Thursday yẹn gbogbo. That's why ìgbà tó pé Jésù wà, when they brought Jesus, they didn't meet people in the church. It was not a worship day. But they came. God brought those needed. Are you getting it? And the mother, on that day, Simon was not talking to Joseph. Lọ́jọ́ kò tẹ̀. He was not talking to Joseph. He was talking to the mother. Kíyèsí, a gbé ọmọ ìkalẹ̀ fún ìṣubú àti ìyá ọ̀pọ̀ èèyàn ní Ísírẹ́lì àti fún àmì tá à ń sọ̀rọ̀ òdì sí. And Mary was like, ha, God, ìtòsí ẹ̀sìn ha yìí, ìgbà yóò tún gún ọkàn ká lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. Oh, because what he was waiting for was not what he met. It was harder than what he met. You get it? What she met was harder than what she was waiting for. And then, ó gbà tán. And that is why in the journey of Jesus and Mary, wàá máa rí pé ó yá Jésù lára kan sọ pé Jésù mọ ìrònú wọn. Ó sì sọ báyìí, Jésù mọ ìrònú wọn, idà yóò sì gún ìwọ náà ní ọkàn, ká lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn kí Jésù lè ríran idà máa gún yẹn lọ́kàn. Wọ́n á sọ fún báyìí báyìí báyìí, ìyá yẹn á wá gbà dání báyìí. Tó bá lọ́ka ló ṣe é pépà yín púpọ̀, nǹkan méjì ló àmì orúkọ ẹ àtòkùn tó wá lé tó wà lé yín, ọmọ aṣẹ́gun kìíní kan, ọmọ àṣìṣe kìíní kan, ọmọ àṣìṣe kìíní kan. In those days, tó bá ti sọ́nà fún sẹ́rẹ́ ọmọ yìí o, ẹnjìníà ló máa yà, sẹ́rẹ́ ọmọ yìí o, ìbá yìí ló máa rìn, sẹ́rẹ́ ọmọ yìí o, wọ́n yẹ kàní ọlọ́rìn. Nígbà tó yá, ẹ̀kọ́ yẹn sá lọ. Ayé kìí dé, that's why we miss it. Àwọn ẹ̀kọ́ yẹn sá lọ. It now became a thing where we don't even know where we are going. Ìsìn ni marriage di guess work fọmọ sẹ́yìn. Now, marriage became guess work. But in those days, you are led. God will say, I witnessed a marriage. Let me make a testimony. I was like 5 years old. In those days, marriage is select two people and those the seven elders here and the seven elders here. Àgbà méje kan wà níbí. Àgbà méje kan wà níbí. When you say, "Olùṣọ́, mo rí Fúnlọ́lá, mo fẹ́ fẹ́." Olùṣọ́ will tell the àgbà méje here and àgbà méje here, they will pray. They pray and God said no, she's not his wife. God said no. They insisted. The shepherd went and saw. They said tí wọ́n bá fẹ́ra wọn kò ní bí ọdún 3 o. Èmi kọ́ ni mo so wọ́n pọ̀ o. Olùṣọ́ said wọ́n ní ṣe ẹ à ní ṣe. The family said a máa ṣe because they are influential. A máa ṣe. They left our parish, went to another parish and did a grand wedding. You know, come, that's a grand wedding. Call it his spice. In fact, gbogbo àwọn ti wú àwọn àgbà méje. Àjẹ́ làwọn ìyá yìí, àjẹ́ ni wọ́n. Báwo ni ṣe kọ́ mọ́ màrí? Àjẹ́ burúkú. Wọ́n fẹ́ pàdé ọmọ lọ́mọ jẹ́, ọ̀fẹ́ kọ́ lọ́mọ lọ́wọ́ lówó. People from the church went to that marriage. It was grand. Uncle, 1.5 years was the span of that marriage. It was scattered with blazers, pestle and mortar.
It was pagan, it was scattered with paganry. Wọ́n gbé ọmọ lódò, wọ́n fọ́dọ̀ mọ́ra wọn, so it was scattered. The girl could not come back to our parish. It took 5 years after. A small boy of 7 years old. The boy was not born when the marriage was contracted. Gave a message to the lady. I can't forget that song that she said, the song, the boy song. Mo ń fẹ́re Jésù fún mi níre, mo ń fayọ̀, bàbá fún mi láyọ̀, káyé má ṣe béèrè wípé níbo lọ́lọ́run mi wà. Mo ń fayọ̀ o, bàbá ṣe mí lógo, hallelujah. Ìfẹ́sí ọ̀ránṣẹ́ èmi ọba àlàyé. Nígbà tí àwọn ìbejì máa ṣe ìgbéyàwó yìí tí ò ṣe ọmọ 7 years. Ìdí òtúká èmi ọba àlàyé mo wí pé èmi kò sì mẹ̀, ṣùgbọ́n ó wí pé ìwọ àti àwọn òbí ẹkúrẹ́ àjọ ẹ wí pé èyí ó ṣe, ẹ̀yin ò ṣe, yóò lárírí, ó sì lárírí, ṣùgbọ́n òtúká. Hallelujah. Ṣùgbọ́n mo dé láti báyìí gbé ẹ fi ẹ̀mí ìfẹ́ bá mi. Ǹjẹ́ o ti ṣetán láti fi ẹ̀mí ìfẹ́ bá mi gbé? Hallelujah. Ìfẹ́ mo ṣetán láti fún ẹ ní ọkọ. Wọ́n bá padà yìí sì ìjọba yìí tí o ti sọ wípé èmi ọba àláyé jẹ́ èké. Bàbá o, very clumsy a message. You will not return back to the parish where you abused me. The man you see in the church when you get there, in the presence of God, that is being put placed before God, is your husband. What a clumsy message. Wàá padà sí ìjọ yẹn. Ọkùnrin tó o bá níbẹ̀ tó gbé síwájú Olúwa lọ́kùnrin. Look at God. Ọkùnrin yìí ṣẹ̀ṣẹ̀ wọ chọ́ọ̀chì ní jáde. Wọ́n ní kó gbálẹ̀ ọjọ́ 7. Wòlíì yẹn gbà tó máa parí ẹ̀. Bàbá Sàmọ́ náà kó fọ̀rọ̀ kẹ́. Ó ní obìnrin tó máa wọ chọ́ọ̀chì níjọ́ tó gbé ẹ síwájú Olúwa. Clumsy! Ó ní ìyàwó ẹ̀. Ọkùnrin mélòó la mọ̀ tó lè gbé síwájú Olúwa ní church? Obìnrin mélòó ló lè wọ church nígbà tó gbé ẹ síwájú Olúwa? Àwa ń ṣeré lọ́dọ̀ olùsọ ní sísá ìwọlé dé. Olùsọ ní ẹ́ lágbájá ló kúlẹ̀ tó. Dájú ẹ jẹ́ sáré forí balẹ̀. Kí ló forí balẹ̀ tó fún gbọ́n? Kò sí ẹyẹ nínú church àfi ọkùnrin kan. Bí ọkùnrin ẹgbẹ́ ń gbọ́ hallelujah, hallelujah, hallelujah. Ó gbójú sókè, ó wo obìnrin yẹn, ó dìde wájú Olúwa. Ó dìde, ó wá mú sọ. Dájú, obìnrin tó wọlé láti olùdarí padà síwájú Olúwa. Ilé ìwòsàn náà máa dé wájú Olúwa lórí Ọlọ́run. Lórí bá dé, "Daddy, mo fẹ́ rí yín." Ọba múlá sọmọ daddy ní tẹ́lẹ̀, ọba múlá ní sábà kan pé wọ́n ti ṣe fún mi nígbà tí ọba sàwọn kàwé báyìí. All he could say was hallelujah, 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 hallelujah. That man tó sọ pé lọ sáájú Olúwa was still standing there because he won't go. He just said, "Jehovah, Jesus Christ, Holy Michael, this is what you have done. You gave two clumsy messages from two ends to produce your work. Bless them. Be with them." He prayed for them. Sunday, he introduced them openly in the church. The man said he wants to do the marriage fast because he will be traveling. They did the marriage last, like this time now. For us to not say we do the marriage last Saturday.
In February, nobody knew this guy was rich. Nobody knew. One, he was a military personnel. They did the marriage before we knew he was a military personnel. And after the marriage, the third day, they were both out of the country. People were not able to say, yeah, I won't say his name. Nobody could abuse her in the church and say, ṣèbó lọ, ṣèbó irọ́ o, ní gbọ́dọ̀, Jésù bínú. You don't understand? That was the way God was working with us. But when we began to be reckoned with the nations, we are not staying alone again. We are mingling. What killed the Israelites in their journey in the wilderness were the mixed multitude. And everything we do now in Sele, we are adopting and bringing in, we are taking in every mixed thing that is not ours. It makes our angel look at us as people who are fools, people who are not qualified, people who are not in order. So they are not even trying to work with us. They now stand alone. The same prophet who will give message in those days that in 3 days that message will come to pass. Now this message, and in 10 years, the message is still living. That is the state tá a bára wa. Are you getting it, sir? Because of the way we choose to work with God. May God forgive us.
Way forward.
Way forward.
You say what?
Way forward.
Let us all go back. That is very sorry, sir. Ẹ má sọ, dandan ni kẹ́ sọ. Hallelujah. Let's go back. Ẹ béèrè ọ̀nà. When I got here, hallelujah, I saw one thing. These two chairs should not be in the high water. Only one must be higher. The other one must be shorter and lower. The first time Papa saw the two chairs together at the same level, it was Bada that took that chair out. The constitution says one will be higher, one will be lower. But when I got there, I say, eh? It must not be. Everything in order. Way forward. Go back to our God. You have this daddy here. It's not of the new breed o. It's of the old breed. Ask questions. Ask him, how do we go by this? How do we do this? What do we do when it comes to this? He will lead you. He will teach you. Don't be higher than knowledge. We grew up asking questions. I thank God before God of Celestial Church, March 12, 1984, I was seated with Papa asking questions. Had answers, great answers. Ask questions. Don't just come in and do it the way you like. This, I want to please God. You don't please God doing what you like. You please Him doing what He says you should do. Whatever you want to do, ask. God, what do we do? Daddy, we want to do so, so, so thing. He will bring prophet Jehovah, Jesus Christ Almighty. Bá ọmọ rẹ sọ̀rọ̀, a fẹ́ gbọ́. And the prophet will say, you are planning this, you are planning this, don't go that way. This is your way, this is your path. And before you know it, we are being straightened. Are you getting it? But without that, you don't ask questions. You don't ask from God. You don't ask from your shepherd. You just come and put anything before God. Ah, we are on our own. Ohun Cele ni pé Olúwa wí là ń tẹ̀lé. Ẹ̀mí ló ń darí. It must be Olúwa wí before it can work. It must be ẹ̀mí ló ń darí before it will get there.
Does that make sense? God bless us.